Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé. Bó ṣe ń lọ entertainment náà ló ṣe ń lọ lójú amóhùnmáwòrán yín. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ gbogbo àwọn òṣèré pátápátá wọ́n lè jẹ́ àwòkọ́ṣe rere fún gbogbo ọmọ wa nílé. Gbọ́láhàn, mo sì fẹ́ kémi àti yín, mo fẹ́ ká sọ̀rọ̀ kó tó di pé a ká ètò yìí nílẹ̀. Mo fẹ́ ká sọ̀rọ̀ nípa lifestyle àwọn òṣèré yìí. Ẹ jẹ́ ká tiẹ̀ sọ nípa bó tiẹ̀ ṣe jọ máa bó ṣe máa ń ṣe ikọ́ láṣẹ gbọ́ tó tẹ̀ sọ wípé ọkùnrin kú mọ́ lórí. Kí ló wá débẹ̀? Báwo gan ló ṣe ṣe?
Lẹ́yìn tó ti lọ́kọ títí ẹ̀.
Kí ló ń wá?
Ṣòrí rọrọ̀ pé
Kí ló ń wá? Ọlọ́run má jẹ́ ká ṣìrìn, Ọlọ́run má jẹ́ ká ṣàṣìrìn.
ká
Kí ló ń wá? Nítorí tẹ́ ẹ tó bá ti gbé nǹkan lẹ̀, tẹ́ bá ti náwó gbé nǹkan ní nǹkan, ó ti di dandan kéèyàn má rí ìrìkúrì.
Ṣòrí lórí ọ̀rọ̀ pé ọkùnrin kú mọ́ onítìátà kan lórí ẹ̀, òun ló mú àǹtí onítìátà kan kúrò ní Nàìjíríà di ọ̀la tó fi lọ sí Germany.
Tó yọjú tì.
Òun àti ọmọ onílẹ̀ kan ní Kòròdú, ó wá sàn ọ̀dẹ̀, wọ́n wá ọmọ onílẹ̀, wọ́n pa ọmọ onílẹ̀ mọ́ ilé ẹ̀, wọ́n pa síbẹ̀. Ó lọ sí, wọ́n lọ sí kóòtù tó yẹ pé torí ẹ̀ ó fẹ́ lọ sẹ́wọ̀n. Ìgbà tó lọ́hùn kò yọ báyìí báyìí àti bá lọ sí Germany, iṣẹ́ tíátà ń sìn kò ṣe mọ́. Ìgbà wo àwọn nǹkan tó ń ṣe, gbogbo àwọn tó ń ṣe, gbogbo wọn ti fly, gbogbo ọ̀gbọ́n.
Ẹ̀jọ̀ ẹ̀kọ́ wo ni ẹ wá ń kọ́ àwọn ọmọ tó ń wò báyìí?
Ṣóyí ní lifestyle yẹn, àwọn nǹkan tí wọ́n ṣe, wọn ò ní ìdí ẹ̀ most times, like bó lórí ṣe sọ, so they don't need to do it. And tó bá yẹ o fẹ́ fẹ́ ọkọ ni, fẹ́ ọkọ kan ṣo dúró pẹ̀lú ẹ̀.
Fẹ́ ọkọ.
Tó bá lè jẹ́ pé bóyá pé kínní ṣe kán bọ́ ṣe nǹkan tó yẹ pé nǹkan tó tọ́ tó yẹ pé ok, ẹ̀ka tún wò ewu kan ní kán máa sọ pé onítíátà àwòkọ́ṣe, wọ́n gbá ojú ẹ̀ láàrin ìgboro torí pé ó lọ bẹ́yàwó níyàwó sùn, àbí nítorí pé gbọkọ lọ́kọ.
Ẹ má yẹ ká
Nítorí
Àìmọye ìgbà, àìmọye ìgbà tó yẹ pé wọ́n máa ń lura wọn lójú títì. Pé kíní kan, pé ó gbọ́kọ́, ó ṣe gbogbo kíní inú à ní ìdí ẹ̀, because disgrace gan ló máa jẹ́ wípé wọ́n kọ́ pè é ní ìràwọ̀ kọ́ wọ́n wá lè gba àdúgbò kan kọjá torí pé o ti lọ ṣàìṣe má ṣe ń bẹ̀, wọ́n ti lù ẹ́, wọ́n ti gbọ́.
Torí kíni? Torí ọkùnrin.
Àìmọye ìgbà tá a máa gbọ́ pé ẹ ó ti gbọ́kọ mi o, ó ṣe kíní kan.
Àmọ́ ọ̀nà tèmi wá rí pé ó fi ń kọ́ àwọn ọ̀dọ́, tó fi ń kọ́ àwọn ọmọdé, ọ̀nà tí mo rí pé ó fi ń kọ́ wọn ni wípé gbogbo àwọn ọmọ tó bá dẹ̀ ń wo orúkọ bẹ́ẹ̀ yẹn, tí wọ́n ń gbọ́ orúkọ bẹ́ẹ̀, wọ́n máa wò pé ẹ torí pé ó jẹ́ role model mi, ohun tó ti mú kó ṣe báyìí, èmi náà máa ṣe bẹ́ẹ̀ ni.
Ìwà gidi ló
Ọmọ tí ò tóbi, tí ò tí ì débi kankan, tó ti ń mí fún tí ò tí ì débi kankan, ó ti di dandan pé ó máa fẹ́ wò pé ah, kíní yìí o, èmi náà máa ní boyfriend méjì.
Kò dẹ̀ ní mọ̀ pé ìwà burúkú ló ń wù.
Ah, tí kíní kan bá ti lè ṣe kíní kan fún mi, èmi náà máa lọ ní ah, tí Túnjí ò bá lè ṣe
Tó bá tẹ̀lé fún mi lọ́wọ́.
Samuel ṣẹ̀ṣẹ̀ fẹ́ ask me out ni mo máa tẹ̀lé. Ẹ má ṣe bẹ́ẹ̀.
Gbà fún.
Ẹ má jẹ́ ká ṣe àwọn nǹkan báyìí nítorí pé torí ẹnìkan, torí ọjọ́ ọ̀la ni ó máa tẹ̀ ọ́. Gbogbo nǹkan téèyàn bá ṣe ń sìn, kódà ó ń dúró síbi kan báyìí, tó ń dúró, tó lúgọ síbẹ̀, tó ń wò ni òun ló ń pè ní bẹ́ẹ̀ ni o ṣe àṣesílẹ̀ báyìí, òun náà làbọ̀ wá bá.
Àṣesílẹ̀ la ṣe wá bá.
Tẹ́ bá ṣe jókòó sínú fọ́tò, òun lẹ ṣe máa bá Ohun tèmi lérò tí mo mọ̀ lọ́kàn ara mi pé gbogbo àwọn ọ̀dọ́ pátá àti gbogbo ọmọdé tó ń gbóhùn mi jákèjádò Nàìjíríà, ohun tí mo lérò pé ó yẹ kẹ́ ẹ máa ṣe ni wípé gbogbo sinimá àgbéléwò tẹ́ bá ti ń wò, gbogbo nǹkan tẹ́ bá ti ń rí lórí íńtánẹ́ẹ̀tì, ẹ wò ó, kẹ́ wá jókòó gẹ́gẹ́ bí ọmọdé, gẹ́gẹ́ bí ọpọlọ ọmọdé tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà, tó ṣẹ̀ ń develop, tẹ́yìn náà dẹ̀ ń wò pé future mi, career mi, ó ṣe kókó sí mi.
Ló ṣe máa bá ẹ. Jíbọ̀.
Ẹ mú ìtọ́jọmọ́ future yín, ẹ mú ìtọ́jọmọ́ career yín, ẹ mú ìtagbára yín bá lè gbé, kẹ́ wá jókòó, kẹ́ digest, kẹ́ wá wò pé ah, ohun tó mú ẹni yìí kó ṣe báyìí, ohun tí plane yìí fi lè fò báyìí, ó ti di dandan kémi náà ṣe ètò jù báyìí lọ. Kí wá ń ṣe pé ẹ wàá mú wà bàjẹ́ tó wà ń bẹ̀. Àmì ẹ má jẹ́ kí wá tàn yín. Ṣé ẹ gbàgbé wípé gbogbo àwọn òṣèré táwọn èèyàn, oníkálukú ló wá from different backgrounds, different homes, different upbringing. Ẹ má wàá gbàgbé upbringing yẹn, wá yọ sọ́tọ̀. Ẹ rántí pé bàbá àtìyá títí wọn kọ́ yín bẹ́ẹ̀ o. Ohun tí Táyé ṣe tó jẹ lọ, Kẹ́hìndé lè ṣe kó má hà kó há síbẹ̀ títí ayérayé ni o.
Kẹ́hìndé lè má ṣe kó
Mo dẹ̀ gbàládùra pé pàkúté burúkú àní tẹsẹ̀ wà láṣẹ Èdùmàrè.
Àmì o. Àmì
Ṣóyí olórí lórí ọ̀rọ̀ yẹn, àwọn marketers wa tó ń ta sinimá, àwọn náà ní role láti play bẹ́ẹ̀.
Lọ́nà o.
Nígbà kan rí, tá a bá ra fíìmù, tá a bá wo ẹ̀yìn ẹ̀ báyìí, a máa rí ibi tí wọ́n kọ synopsis sí, èyí tó jẹ́ pé ó máa summarize everything, little story nípa fíìmù téèyàn fẹ́ wò. Ó kì í ibà ló kọ sí kí ló ní ẹni ìyá kí tó yẹ ẹ máa rí nígbà yẹn, wọ́n lè jọ pé ẹ̀jẹ̀ ń dà lórí tó bá gbá, kí ló fà á tẹ́jẹ̀ fi ń dà lórí yẹn, wàá kà á nígbà bóyá ó lè ní o, bóyá ó ṣe kíní kan ní o, wàá kà á. So tí fíìmù bá jẹ́ nǹkan tó lè wò, wàá ti rí ibẹ̀ yẹn. Tó bá jẹ́ nǹkan tó lè wò, wàá ti rí. Bọ́n sì àwọn marketer kì í ṣe mọ́. Tẹ́ bá lọ báyẹn sọ yẹn, lọ ra fíìmù tó ṣẹ̀ jáde ní ọ̀sẹ̀ yìí, ẹ lọ rà, ẹ wo ẹ̀yìn ẹ̀, bí ẹ máa rí synopsis níbẹ̀. Wọn ò ń ṣe mọ́ náà. Tó bá pé wọ́n ń ṣe kinní tí àwọn èèyàn ń rí kà á, fíìmù yóò kò lè dá, mi ò máa eléyìí ò lè dá.
Kò dáa fún ọmọ mi láti
Ẹ mo dẹ̀ tún wá ní ó tún wá ibi tó tẹ̀ wá sọ́dẹ̀, mo wá fẹ́ sàn kọ̀ọ̀kan. Gbogbo àwọn tá a bá fẹ́ ṣe sinimá, gbogbo àwọn tá a bá fẹ́ jókòó, tá a bá fẹ́ kọ sórí, ẹ má yẹ kọ́kọ́ máa ṣe business ká wá sọ ẹ sinimá pa fẹ́ ṣe movie, àwa fẹ́ sọ di business pé ẹ mo fẹ́ ta kínní, mo fẹ́ ṣe, ká wá kúkú ká kúndùn owó yẹn. Ẹ má gbàgbé wípé àwa gangan wàhálà, kódà á dàbí Ọlọ́run kékeré ni.
Abẹ́ẹ̀gbọ́ àdàbí Ọlọ́run kékeré ni, nítorí pé kí ni ọgbọ́n tọ́lọ́run fún wa yẹn, ó fẹ́ ká lò, ká lè fi mú àwọn tó ń bọ̀ lẹ́yìn wa, ká lè fi direct wọn lọ́nà tó tọ́ ni. Ẹ má yẹ ká sọ pé mo fẹ́ wọ industry torí pé mo fine, mo dùn wò, mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé àgbàgbé bí ẹni báyìí bí star kan báyìí ṣe ṣe, mo lè ṣe jù lọ, torí ẹ̀ lèmi náà ṣe fẹ́ ṣe sinimá.
Ọmọ dá síbẹ̀.
Rárá, ẹ má jẹ́ kí irú èrò ọkàn bẹ́ẹ̀ máa wá sí yín lọ́kàn. Ẹ má yẹ kí irú thought ẹ máa wọnú ọkàn yín kó dá. Ẹ má sọ pé ẹ torí pé kí ni ìgbà ó lèmi àti ẹ parí secondary school tó ti lọ sáré ṣe fíìmù, ẹ ohun tọ́wọ́ mi ò tó máa fi gàngàn fà, bàbá mi ò lówó tí máa fi ṣe fíìmù, máa sáré lọ, bá máa fi láì tóbi márùn kó dáa. Ẹ tó nídìí bá bàjẹ́ tán, tó nídìí náà ló máa dà. Abẹ́ ẹ̀ get mi, tó nídìí ló máa dà. Tá a bá fẹ́ ṣe sinimá, ẹ má yẹ ká kọ̀ ṣe sinimá wúrúwúrú to the answer. Ẹ yẹ ká ṣe nǹkan tó máa kọ́ gbogbo àwọn ọ̀dọ́, tó máa tún lè ṣe àwọn nǹkan tó yẹ pé tọkọ àtìyàwó bá wò, ọkọ àtìyàwó tó ń jà lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé sinimá ta tiẹ̀ ń ṣe é sì ṣó ń parí ìjà mọ́ báyìí? Àìmọye ilé tó ń jà, àìmọye ọkọ àtìyàwó tó ń jẹ́ pé ìṣẹ́jú ìṣẹ́jú kò sí arẹ́májà kan
Bẹ́ẹ̀ni.
Má jà kò sí.
ò sí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ṣé sinimá ta ṣe ń ṣe ń sìn, ṣó sì tún lè ṣe? Sinimá tá ń ṣe ń sìn, ṣó ń kọ́ àwọn ọmọ school lẹ́kọ̀ọ́? Sinimá tá ń ṣe ń sìn, àmọ́ nǹkan kàkà kọ́ ọmọ school dé school kọ́ béèrè question lọ́wọ́ ẹ̀ kò rí sọ. Tí ó bá máa tó ń gbé, á wọ pencil skirt, ṣọ́ọ̀ṣì tó ń wọ̀ lọ school ní ìsìn gan akọ́ ti wọ̀ ọ́.
In fact.
Ẹ máa rọ́mọ míì, wọ́n máa lọ ní school, ibi tó máa gbé jeans sí, tó máa gbé jeans ẹ̀ sí, tó bá ń lọ, tó bá ń jáde àbí nǹkan kan, á ní pé torí pé èèyàn kan ti ṣerú ẹ̀, torí star kan ti ṣerú ẹ̀, ó ti kó gbogbo àyà síta, èmi náà fẹ́ ṣe same thing.
Àgbẹ̀ síbẹ̀ bẹ̀rẹ̀ dì í.
Ohun tó da fún Táyé kò da fún Kẹ́hìndé o.
Bẹ́ẹ̀ni.
Olórí, nǹkan tèmi tẹ̀ fẹ́ aṣọ afẹ́ sọ ni wípé ẹ wo àwọn tí ẹ wo.
Ẹ wò ó, má ṣé orí ta bá ní ká ẹ Bíọ́lá, mo mọ̀ pé ọ̀rọ̀ yẹn ń gbóná níkùn ẹ̀ tí wàá tún ní ká máa sọ lọ, ká máa sọ lọ báyìí. Àmọ́ ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká tiẹ̀ lọ wò kí ni àwọn ará ilé gan, kí ni àwọn òbí ní láti sọ. Gbogbo ẹ̀yin òbí tẹ̀ ń wò mí, ǹjẹ́ gbogbo àwọn òṣèré orí ìtàgé, ǹjẹ́ wọ́n lè jẹ́ role model fún ọmọ yín bí? Ẹ ká lọ gbọ́ nǹkan táwọn òbí ní sọ, à ń bọ̀.
Orin hip hop orin táwọn ọmọ ń kọ nísìnyí, àwọn orin hip hop kò kọ́yàn lẹ́kọ̀ọ́ gidi, torí àwọn oríṣiríṣi orin là ń gbọ́ tẹ́ pé kò kọ́yàn lẹ́kọ̀ọ́. Kò dàbí orin tí wọ́n ń kọ nígbà tí ayé àwọn Michael Jackson, àwọn the band tí wọ́n tẹ àwọn tí wọ́n kọ́ ńgbà yẹn kò ní sìn bọ̀, torí orin pakurumọ kó bòrò bòrò búṣì bòrò jágo kò ní mínì, kò kàn lẹ́kọ̀ọ́ gidi. Torí bẹ́ẹ̀ ó yẹ kí wọ́n wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn orin hip hop yẹn, torí pé kò jẹ́ kí àwọn ọmọ wa gan kó gbọ́ sáwọn òbí lẹ́nu mọ́. Gbogbo àwọn kéékèèké gan tó yẹ pé tó bá máa gbọ́ orin míì tẹ́ kó orin àwọn ọmọ kéékèèké kan máa kọrin tó ní mí ní orin, àwọn orin yẹn náà ń kọ kiri láàárín ìlú náà máa ń kọ kiri nínú ilé, tẹ́ pé kò jẹ́ kò fún ẹ̀kọ́ àwọn kò fún àwọn ọmọ kéékèèké ní ẹ̀kọ́ gidi nínú ilé. Sòun ló fà á tẹ́ gbogbo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ láti ṣe yẹ pé ọmọ 16 years ní tẹ́ pé ó ti ń léwó, ọmọ 15 years ní tẹ́ pé ó ti ń léwó, ohun tó ń fà á nìyẹn. Tó bẹ́ẹ̀ kí àwọn ìjọba kan wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn orin wọn yẹn.
Ní àfihàn tèmi lórí àwọn olórin ti sìn, let me say like 70% wọ́n fi empower àwọn youth nowadays. So mi ò lérò pé bóyá ohun tí wọ́n ń ṣe kò dáa, because tọ́lọ́run bá fún yàn lẹ́bùn kan yàn láti develop ẹ̀ ni. So it's their talent, they are developing their talent they have to emulate good things from others. So láti jẹ́ kí àwọn ọ̀dọ́ sìn láti kọ́ ẹ̀kọ́ tó dára lórí ìmọ̀ tọ́lọ́run ti fún wọn, tẹ́lómi ò máa ní ìmọ̀ tẹ́kùn wọn lè mọ láti ṣe nípa ti ìmọ̀ tí wọ́n ní.
So nǹkan tí mo rí nínú àwọn celebrity tí wọ́n ń kọrin, orin wọn náà most wà tí ó ṣe dáadáa, ìmíì wà ńbẹ̀ tí kò wà okay, tó jẹ́ pé kò mú ẹ̀kọ́ gidi wá fọ́mọ, torí because ara nínú ẹ̀ láti rí ìhùwàsí ọmọ míì, torí most of àwọn ọmọ tá bá wò nísìnyí tán bí láyé ìsinyìí, ìfọwọ́ wùwà wọn. Eléyìí tó kọ ní ajá ń sáré owó ń jóná. Tọmọ tí ò ju ọmọ ọdún 2 míì bá ń kọ, tó bá mẹ́nu sóni yẹn, wàá rò bóyá pé kíní, then àwọn ijó, àwọn ìwà, a most of things ṣá mi rí kò wà okay.